Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ dìde, Yemọja dìde.
Kò sí ní tá a lè ṣe sí i. Ifá ló sọ bẹ́ẹ̀, ṣe gbọ́ ẹ jì.
Ẹ wo bàbá olóyè, bàbá olóyè, gbogbo ń tẹ̀ sọ yà, àpọ̀ra yín lẹ̀ sọ sí o, àpọ̀ra yín lẹ̀ sọ sí o. Ṣé àwọn wọn jẹ́ ọmọ àgbékọ̀rùn lóko ni? Ṣé ọmọdé lẹ pè wá ni?
Ọ̀ṣun.
Rárá, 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 ìyẹn kọ́ mo sọ. Ẹni ọmọ oyè.
Ok, ọmọ oyè.
Tó yẹ tọ́ sí.
Ẹ tó yẹ tọ́ sí, ṣáàtúwádìí ọmọ olè ni.
Ẹ jọ, ṣé mo gbé kúrò lára gbolé yín ni?
Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ sórí YouTube channel mi. Ní ti fídíò tèmi, àwọn máa sọ nípa movie tó ṣe jáde, Yemọja. So kí ló ṣẹlẹ̀ ní movie? Ó dá lórí arákùnrin kan tí ó ti lówó rí, like ó ti lówó rí, ṣùgbọ́n tí ò wá ní mọ́, tí ò ní kankan mọ́. Ọlọ́run máa ṣe wá ní èèyàn tó ti lówó rí. So tó ti lówó rí tẹ́ pé kò ní kankan mọ́, kò lẹ́ni tí ayé tẹ̀ tí wá sùn gan, ó tẹ̀ tí fẹ́ para ẹ̀. So kí ló wá ṣẹlẹ̀ ní movie? Ó wá like tó lẹ́sẹ̀ tó wá lọ sí odò, kó fẹ́ lọ para ẹ̀. Ní stage yẹn, ibẹ̀ ló ti pàdé Yemọja. Yemọja ní omi ẹ̀. So Yemọja yẹn ló ṣe olóore ẹ̀. Ọlọ́run jẹ́ ká pa Ọlọ́run tó wá pàdé olóore wa. So ibẹ̀ ni Yemọja yẹn tí ó ti sọ dolówó, tó fún ní everything tó ń wá, tó like ẹ̀, tó fún ní gbogbo nǹkan tó ń wá, everything tó ń wá. So but ṣùgbọ́n Yemọja wá kì í nílò kan, ó sọ fún pé kó máa ṣeré, kó máa ṣeré, kó dẹ̀ máa fi òun yẹn ṣègbéraga. So kí ló wá ṣẹlẹ̀ movie? So ìyẹn ni àwọn máa rí ní part two. So ẹ kàn subscribe sí YouTube channel mi kẹ́ lè máa fi gbọ́ updates, for more of these updates. Ẹ ṣé.